Olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ó mà ti sọ̀rọ̀ lórí nǹkan ẹyọ kan tó lè gbé ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà, Alhaji Atiku Abubakar, tí Peter Obi sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo nǹkan tó bá ti lè mú kí orílẹ̀-èdè kó tẹ̀síwájú, èyí tí yóò mú ìjọba tí yóò mú lọ sí iwájú fún àwọn aráàlú láti mú ayé rẹrùn fáwọn aráàlú ìní òun wà fún. Ẹ rántí pé lọ́sẹ̀ 2 ní gbogbo agbo òṣèlú Nàìjíríà mìtìtì nígbà tí Peter Obi ṣàbẹ̀wò sí Àtíkù ní ìlú Àbújá pẹ̀lú àwọn olóṣèlú ńláńlá míì nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí ìròyìn sì ń lọ wípé àwọn méjèèjì fẹ́ jọ ṣiṣẹ́ pọ̀ láti gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu lọ́dún 2027 ni. Ṣá ò, lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú tẹlifíṣàn kan tó ń pè ní Noire TV lọ́sẹ̀ tó kọjá ẹni Peter Obi má ṣàlàyé wípé bẹ́ẹ̀ ṣe ń wo òun yìí, kì í ṣe wípé òun fẹ́ mú ọ̀rọ̀ pọ̀ ààrẹ ní dandan pé gbọ̀dọ̀ òun gbọ́dọ̀ dé ipò ààrẹ. Ó ní kì í ṣe pé tóun bá fẹ́ bá ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù dòwò pọ̀, kò ní jẹ́ nítorí pé àwọn kan fẹ́ gba ìjọba ní ìlú Àbújá tàbí pé àwọn fẹ́ jọ gba àwọn ìjọba kan ní ìpínlẹ̀ kan. Ó ní tóun fi lè bá wọn dòwò pọ̀ ni pé kí àwọn jọ ní àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ pé àwọn fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, àwọn sì fẹ́ mú ìṣèjọba dáadáa tí ó mú ayé rọrùn fáwọn ọmọ Nàìjíríà wá ní, tí kìí ṣe pé káwọn kan gba ipò ààrẹ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC ṣe bá PDP ṣe lọ́dún 2015. Peter Obi wá ní òun kan sára sí Àtíkù fún ọ̀rọ̀ tó fi síta ipe àwọn méjèèjì lè jọ ṣiṣẹ́ pọ̀ lọ́dún 2027, àti pé bó bá di kànáńgídá tí wọ́n ní ilẹ̀ Ìgbò ìní tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP tàbí Labour Party ń lọ lọ́dún 2027, òun Peter Obi lòun yóò ṣàtìlẹ́yìn fún. Peter Obi lòun dúpẹ́ fún ọ̀rọ̀ òwúrí tí Àtíkù sọ ń pa òun àti bó ṣe ní ìfọkàntán nínú òun pé òun lè kojú òṣùwọ̀n láti darí orílẹ̀-èdè yìí.